Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àìkú, ọjọ́ 28 oṣù kẹrin ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni máa dúpẹ́. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 36 ẹsẹ̀ 1. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Orin Dáfídì orí 36 ẹsẹ̀ 1. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 100, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 5. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ fi ayọ̀ sin Olúwa. Ẹ wá ti ẹ̀yin ti orin sí iwájú rẹ̀. Kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa òun lé Ọlọ́run, òun lé ó dá wa, tirẹ̀ lé àwa, àwa lé ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin ti ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin ti ìyìn. Ẹ máa dúpẹ́ fún un kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Ẹsẹ̀ 5, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí tí Olúwa pọ̀ lé oore, àánú rẹ̀ kò nípẹ̀kun àti òtítọ́ rẹ̀ láti ìrandíran. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ìdí tí Sólómọ́nì fi dúpẹ́ gidigidi ní ọwọ́ Ọlọ́run nínú ìwé Króníkà kejì orí 1 ẹsẹ̀ 6 sí 12 ni pé ó yé e wípé òun ò yẹ láti jẹ ọba. Bàbá àti ìyá rẹ̀ jẹ́ alágbèrè. Bàbá rẹ̀ jẹ́ apànìyàn, ẹni tó pa ọkọ ìyá rẹ̀ àkọ́kọ́. Báwo ni Ọlọ́run ṣe mú èso irú ìdàpọ̀ bẹ́ẹ̀ kí ó sì sọ ọ́ di ọba? Nítòótọ́ Sólómọ́nì ní ìdí tó pọ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí o bá wo ayé rẹ dáradára, ìwọ náà yóò rí i pé púpọ̀ nínú àwọn ohun tí Ọlọ́run fi fún ọ ni o kò yẹ fún, àti ẹ̀mí rẹ pàápàá. Mo lérò wípé ó yẹ kí o lè máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Nígbà tí àwọn ènìyàn bá rí mi tí mò ń jó pẹ̀lú agbádá ó kéré tán ẹ̀ẹ̀kan lọ́dún láti yin Ọlọ́run ní èdè abínibí mi, kì í yé ọ̀pọ̀ nínú wọn. Ní ọjọ́ tí mo bi Ọlọ́run bí ó ṣe lè mú èso ìbálòpọ̀ ẹ̀ṣẹ̀ bíi Sólómọ́nì láti jọba, òun náà bi mí pé, ṣé ìyá rẹ ni ìyàwó bàbá rẹ àkọ́kọ́? Mi ò ní ìbéèrè mọ́ nítorí àwọn ohun tó so pọ̀ mọ́ ìbí mi, mi ò yẹ ní ẹni tí à bá pè láti jẹ́ olùṣọ́ fún àgùntàn rẹ̀. Ìgbà gbogbo ni mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí ẹnikẹ́ni tí a fún ní púpọ̀, lọ́dọ̀ rẹ̀ ni a ó ti béèrè púpọ̀ gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Lúùkù orí 12 ẹsẹ̀ 48. Kódà wípé mo wà láyé yìí jẹ́ ohun tó yẹ kí n dúpẹ́ fún. Ìyá mi ti pinnu ọkàn rẹ̀ pé òun ò bímọ mọ́ nítorí ó ti ní àwọn ọmọbìnrin púpọ̀ bí ó ṣe fẹ́ àti ọmọkùnrin kan. Ṣùgbọ́n ọmọkùnrin náà kú, àwọn ènìyàn sì bẹ̀ ẹ́ pé kí ó bímọ sí i. Ó gbà, ó sì bí mi. Pé mo wá láti irú ìdílé yẹn àti bí mo bá wo gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti dá kí n tó fi ayé mi fún Kristi, àǹfààní ńlá ni pé Ọlọ́run lè gba irú ọkàn bíi tèmi là, ó sì tún ṣe mí ní olùṣọ́ àgùntàn. Nítorí náà, mo mọ ìdí tí mo fi ń kọrin ìyìn tí mo sì ń jó sí Ọlọ́run. Nígbà tí wọ́n bá sọ pé ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn tí wọ́n rí i bí ẹni pé àwọn yẹ fún ohun gbogbo tí wọ́n ní kì í rí kókó tí wọ́n fi yẹ kí wọ́n dúpẹ́. Fún àwọn kan, wọ́n gbàgbọ́ pé Ọlọ́run yan àwọn nítorí kò ní ọ̀nà mìíràn, nítorí náà wọn kì í bìkítà.
Ṣùgbọ́n fún àwa kan, a mọ ibi tí a ti ń bọ̀ àti àwọn nǹkan tí a yè bọ́. Mo dàgbà láàárín àkekèé, ejò àti oríṣiríṣi ẹranko búburú. Àwọn àjẹ́ ló yí mi ká, oṣó àti àwọn yòókù. Fún mi láti yè láàárín irú àyíká yẹn, mi ò lè dákẹ́ nígbà tí ó bá tó àsìkò láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ìwọ náà yóò ṣe bẹ́ẹ̀ pẹ̀lú? Kókó ẹ̀kọ́ wa fún ti òní: máa dúpẹ́. Ọlọ́run yẹ, ó tọ́ fún ọpẹ́ rẹ nítorí ohun gbogbo tí Ọlọ́run ti ṣe fún ọ, o kò tọ́ sí i, o kò sì yẹ sí i. Ó wù ú nínú àánú rẹ̀ ló ṣe ohun gbogbo tó ti ṣe fún ọ. Nítorí náà, ní gbogbo ọjọ́ òní, ṣáà kàn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun gbogbo tó ti ṣe fún ọ. Orin Yin Olúwa Olódùmarè.
Olúwa Olódùmarè, Ọba ẹlẹ́dàá. Yìn ọkàn mi sọ̀rọ̀ nílera àti ìgbàlà rẹ̀. Arákùnrin, arábìnrin, súnmọ́ yìí. Fàyọ̀ àtorin júbà rẹ̀.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kínní orí kẹta àti ìkẹrin lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Yàrá mi júbà rẹ̀.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.